Ipa pàtàkì tí àwọn tí ó ń ṣe ògbufọ̀ fún àwọn tó ní ìpèníjà etí àti ìdí tí ó fi yẹ kí àwùjọ ṣe àtìlẹ́yìn fún àwọn tó ní ìpèníjà etí ní àwùjọ látàrí ìdojúkọ tí wọ́n ń kojú nípa lílo àwọn ògbufọ̀ níbi ayẹyẹ ní kókó ohun tí ìpàdé àpapọ̀ ẹlẹ́ẹ̀kan lọ́dún ẹgbẹ́ náà dá lé. Alága ẹgbẹ́ Ṣèyí Ògúnbáyọ̀ ṣàlàyé wípé kíkópa àwọn ọmọ ẹgbẹ́ náà níbi ayẹyẹ yóò lè dẹ́kun ìwà ìdẹ́yẹsí tí wọ́n ń ṣe sí àwọn tó ní ìpèníjà etí. Àwọn òǹwòye ṣàlàyé pé ẹgbẹ́ náà níṣẹ́ púpọ̀ láti ṣe lójúnà àti dáàbò bo àwọn tó ní ìpèníjà etí láàárín àwùjọ. Àwọn adarí ẹgbẹ́ tuntun yìí ní Ṣèyí Ògúnbáyọ̀ tiléeṣẹ́ NTA Abẹ́òkúta gẹ́gẹ́ bí alága, Dorcas Aiwe tí ó jẹ́ igbákejì alága, John Alex ní akọ̀wé àti àwọn yòókù ni wọ́n ṣe ìbúra fún. Àwọn ohun mìíràn tí ó wáyé níbi ayẹyẹ náà ni gbígba ọmọ ẹgbẹ́ tuntun wọlé àti ṣíṣe ìmọyì fún Ayọ̀adé Elégbèdè ti iléeṣẹ́ NTA Abẹ́òkúta àti àwọn mìíràn ni wọ́n dá lọ́lá gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ pàtàkì. Rukayat Balógun ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.